Bó bá wù DSS kó mú gbogbo wa, kò sí pé Yorùbá Nation máa tán. Bó bá mú Koiki Media, ẹ máa báṣẹ́ lọ ni mo sọ. Bó bá mú èmi fúnra mi, ẹ máa báṣẹ́ lọ, torí pé kí ni ìta ń jà fún? Kò ń ṣe fún lẹ́ni, kò ń ṣe fún lọ́la, fọ́jọ́ iwájú ni, torí pé Fúlàní ò gbọ́dọ̀ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ṣé fi tó gbogbo wa létí pé DSS, àwọn ni wọ́n gbé Bishop Adesina. DSS láti Fálọmọ Ìkòyí, ẹ̀yin lẹ wá jí Bishop Adesina. Ẹ̀yin ni kidnapper, ẹ̀yin gangan ni kidnapper tí ẹ wá gbé Bishop Adesina. Ẹ jẹ́ ká lọ sílùú Èkó kọ́kọ́kọ́ fún wa ní update. Mò ń padà bọ̀ lẹ́ẹ̀kan. Gẹ́gẹ́ bí Yorùbá, wọ́n ní gbogbo ọ̀rọ̀ kan la máa sọ síta. So èyí tó important ni pé ọkọ yín ò wálé. Kí ló wá ṣẹlẹ̀ láti pé ọkọ yín ò wálé tí a fi wá sọ di missing person? Àti pé báwo lẹ ṣe wá mọ̀ pé àwọn èèyàn wà nínú ilé yín? Àwọn orú èèyàn wo ni? Ṣáwọn àlejò tẹ́ ń retí tẹ́lẹ̀ ni? Ṣàlejò ló wá dánú ilé yín rú ni? Ìbẹ̀lẹ̀ máa wá bá mi gbé ọ̀rọ̀ yẹn dé. Ẹ bá wa gbé láti Monday. Ẹ ṣé, ẹ ṣé gan ya wa.
Yes, sir. Ẹ ṣé sir. Ṣé kí n bẹ̀rẹ̀?
Ẹ go ahead.
Alright, ẹ ká sọ ẹ kúrò lẹ gbogbo ilé o. Orúkọ mi ni Ọmọ́wùmí Adéyẹmọ, èmi ni ìyàwó Bishop Adéyẹmọ.
Ayé, mo kí n pé kúrọ̀lẹ́ gẹ́gẹ́ bí kíkí àlàáfíà. Mo kí wa pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa náà tí ẹ mọ̀ dáadáa bẹ́ẹ̀ ní mọ́wó tí kò tí ì kúrò nínú Yorùbá Nation àti self determination tí a gbé dání lábẹ́ ọba Elédùmarè tó ní wá, ọba tó lànà tó lè ní, ọba tí kò dẹ́rù bà ọmọ Yorùbá, tí kò dẹ̀ ní dẹ́rù bà wá láíláí. Kò sí bí ó ṣe lè le koko tó bí ojú ẹja, ó ti di dandan pé ilẹ̀ Oòduà, ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ tí a ń pè ní ilẹ̀ Yorùbá Nation, ó máa wá sí ìmúṣẹ. Mo kí bàbá wa, the Emeritus Professor Adébánjí Akíntóyè, gẹ́gẹ́ bí alànà, the Emeritus Professor. Mo kí wọn dáadáa. Ẹ má bínú, call lè máa wọlé, mo gbọ́dọ̀ gbélé torí pé update tó wá láti ilé ó wà important. Hello, yeah, mo ti wà live báyìí. So mo ti wà live, mo ti wà live. Ẹ jẹ́ fún mi ní few minutes kí n pè yín padà àbí tó ẹ. Ok, ọ̀dà ọ̀dà, jẹ́ ká kọ́kọ́ gbẹ́ látọ̀dọ̀ yín straight. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, ká lọ straight sí ìlú Èkó ní sùúrù, níbi tí n tí a rò pé ó rí bẹ́ẹ̀ kò tí bẹ́ẹ̀ o. Fúlàní ò ní gbé wa láṣẹ Èdùmàrè. Ní Yorùbá, mo ní Fúlàní ò ní jí wa gbé fún àwa tí a bá dúró dáadáa bí akọni ọmọkùnrin bíi Koiki Media àti gbogbo àwa tó kù bẹ́ẹ̀. Bàbá wa tí gbogbo wa mọ̀ bẹ́ẹ̀ ní mọ́wó tó ń pè ní Bishop Adesina, láti bí ìjọ Monday, gẹ́gẹ́ bí ìkan náà àwọn tí ó jẹ́ agbẹnusọ fún Yorùbá Nation tí èmi Ọláyọmí Kóìkí ò tí ì yóhùn padà. Ìyàwó wọn pè mí nìkan bíi 11 o'clock. Wọ́n ní ẹni sùúrù, mò ń bọ̀. Wọ́n ní ọkọ àwọn ò wálé. Ẹ ṣe sùúrù sẹ́, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Èmi ń gbọ́ yín. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, mò ń gbọ́ yín. Ẹ fún wa ní few seconds. Ẹ ṣe sùúrù kí n ṣe introduction. Ẹ fún mi ní few seconds. Ẹ má kúrò lórí line, ẹ má kúrò lórí line. Ẹ dúró síbẹ̀ pa, ẹ dúró pa síbẹ̀, mò ń bọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, nígbà tí ìyàwó Bishop Adesina tí wọ́n pè mí, wọ́n ní ìyàwó ọkọ àwọn wálé. Mo ní kí ló ṣẹlẹ̀ kẹ̀? Kí ni ká ti gbọ́ kéèyàn jáde, odindi baálé ilé ọkùnrin kó má wọlé? A jáde gẹ́gẹ́ bí iṣẹ́ tí gbogbo yín gbélé wa lọ́wọ́. A pe àwọn bàbá wa lókè tí gbogbo wa ti mọ̀. Kí má fọ̀rọ̀ gùn, nígbà tó dijọ́ kejì, tó bá jẹ́ pé ìlú tí ó ń ṣiṣẹ́, béèyàn bá tẹ̀ sọnù, ó nípa tíjọba náà lè ṣe. Tíyàn bá sọnù nílùú kan, ó ní tíjọba máa ṣe. Gbogbo ohun tí ó tọ́ tó yẹ ni a ṣe. Bẹ́ẹ̀ ni mo dúpẹ́ lọ́wọ́ World Media. Ẹ má bínú pé èmi ò lè darapọ̀ mọ́ wọn lánàá, torí pé iṣẹ́ tó ń lọ ní background kò jẹ́ kí a lè darapọ̀ mọ́ wọn. Mo lọ bẹ́ẹ̀, mo kí gbogbo àwọn team wa náà káàkiri gbogbo ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ń gbóhùn síta pé a sọ̀yànnù. Ṣó wá dáa kí odindi baálé ilé sọnù ká má rí?
Atẹnásọ́kọ̀ ní gbogbo Àlímọ̀ṣọ́ títí dé gbogbo Lagos State. A pè a jáde, a tún wá lọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí a dúpẹ́ fún àwọn onílẹ̀. Àwọn onílẹ̀ òdẹ ní fi wá sílẹ̀ ní ìgbàkígbà. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ti Kìrìsìtẹ́nì náà àti Mùsùlùmí. Àmọ́ àwọn alálẹ̀ ní ká máa báṣẹ́ lọ, kò sí bó ṣe lè le koko bí ojú ẹja. Kódà tó bá jẹ́ pé mi náà lọ mú, ẹ máa báṣẹ́ lọ náà ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Tó bá jẹ́ pé mi náà ni wọ́n bá mú lẹ́niwẹ̀, ẹ máa báṣẹ́ lọ. Iṣẹ́ ò gbọ́dọ̀ dúró, nítorí pé níta fẹ́ gbà ó ju gbogbo èèyàn lọ lágbàáyé, ó ju ìjọba Nàìjíríà lọ, ó ju ìjọba àgbáyé lọ. So a gbọ́dọ̀ ṣọkùnrin, a gbọ́dọ̀ dúró dáadáa, torí mo ti rí pé àwọn kan ti ń ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí láì tí pé 72 hours. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. So gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́, nígbà tí ó di pé a bẹ̀rẹ̀ sí ń tẹ gbogbo tó yẹ ká tẹ̀, mo kí bàbá wa olóyè Ọmọdé Yẹmọ Ìgbòho Òòṣà, respect. Mo kí bàbá wa Emeritus Professor Akintoye, mo kí Káyọ̀dé Ẹ̀mọ́lá, mo kí gbogbo àwọn tí wọ́n dìde ní kíákíá nípa pé ṣó wá da kí baálé ilé sọnù ká má mọ ibi tó sọnù sí. Àwa ti wá rí báyìí dájú pé wọ́n ní tíkulé òní ò bá pa ní tòde ò lè pa ní nì. Mo fẹ́ kó yé gbogbo ọmọ Yorùbá pé ihun tí ẹ fẹ́ gbọ́ lẹ́nu mi àti ihun tí a tún máa máa sọ kò ju pé láàárín wa yìí náà ni ọ̀dàlẹ̀ wà. Ọ̀dàlẹ̀ wà láàárín wa. Kò dìgbà tá a bá jọ ń ṣe Yorùbá Nation, ọ̀dàlẹ̀ ń bẹ nílẹ̀ Yorùbá, nítorí pé àwọn ọmọ Yorùbá kan ò fẹ́ jẹ́ kílẹ̀ Yorùbá kó tú nínú ìdì tí wọ́n dé mọ́ tó ń pè ní Britain. Ó dẹ̀ ti di dandan pé ó máa tú, bóyá ó máa tú ní peacefully ni, ó máa tú ní tìjà ni, ìgbà kan ló máa tú. Àwọn tó máa tú, àwọn ní security Fúlàní tó ń wọlé báyìí tó ń pa yín, torí pé ibẹ̀ gan ló yẹ kó máa ṣiṣẹ́ lọ. Àmọ́ nígbà tó ti mọ̀ pé àwọn ọmọ Oòduà á ti dìde, àwọn alálẹ̀ ti wọnú wa, ó dẹ̀ ti di dandan pé ká jáde kúrò nínú Nàìjíríà, kò dẹ̀ sẹ́ni tó lè dá dúró. So mo fẹ́ fi tó gbogbo ọmọ Yorùbá létí pé Bishop Adesina sọnù. Ẹ a gbọ́dọ̀ gbọ́rú ẹ̀ tì láyé. Kò ń ṣerú Bishop Adesina ló máa wá sọnù tá a máa wá wá. A dúpẹ́ fáwọn onílẹ̀. Mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ní kọ̀rọ̀ tí a pè yín, tí ẹ jẹ́ wa, tí ẹ tẹ̀ dispute pé kí la fẹ́ fi ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn babaláwo tí wọ́n dìde káàkiri gbogbo ilẹ̀ Oòduà ní Áfíríkà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn pàsítọ̀, àwọn àlùfáà tí wọ́n jáde tán pé kò sí nǹkan tó jọ, a gbọ́dọ̀ wá tì. Ó fẹ́ tì mọ́lé ká má bàa mọbi tó wà náà ni, torí pé wọ́n mọ̀ pé tó bá tì mọ́lé, bó ṣe gbé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Oòduà àtàwọn ọmọ Nàìjíríà tó tì wọ́n mọ́lé táwọn ọmọbi tó wà, kò ní jẹ́ bẹ́ẹ̀ fún ọmọ Yorùbá kankan. Tó bá mú yín, a máa wá yín jáde gbogbo bí tẹ́ bá wà nílẹ̀ Oòduà. A fi gbogbo tó ń pè ní ọmọ Yorùbá, a fi wá yín jáde. Bẹ́ẹ̀ ni mo sọ, èmi Ọláyọmí Kóìkí ni mo sọ̀rọ̀. Kò sọmọ Yorùbá kan tó bá mú, a máa fi gbogbo nǹkan wá yín jáde. Àwọn fúnra wọn ló máa padà wá sọ fún wa pé lótìtọ́ lódodo, àwọn làwọn mú yín dání. Ọmọ Yorùbá kan wọ̀n ní tìyín mọ́lé débi pé a ní mọ́bí tẹ́ wà, kò sí tó jọ, torí pé ìta gbé dání, self-determination is an inalienable right. Kò dẹ̀ sí ẹnì kankan tó lè dá dúró. Ìjọba Nàìjíríà ò lè dá dúró. Gbogbo ẹni mo fi sọ ìsídà ká yanjú ẹ̀ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ àbí kó di gbàgbós, ìkànnì méjèèjì ni. Gbogbo ẹni mo fi sọ. Bó bá wù DSS kó mú gbogbo wa, kò sí pé Yorùbá Nation máa tán. Bó bá mú Koiki Media, ẹ máa báṣẹ́ lọ ni mo sọ. Bó bá mú èmi fúnra mi, ẹ máa báṣẹ́ lọ, torí pé kí ni ìta ń jà fún? Kò ń ṣe fún lẹ́ni, kò ń ṣe fún lọ́la, fọ́jọ́ iwájú ni, torí pé Fúlàní ò gbọdọ̀ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Tó mo fẹ́ fi tó gbogbo wa létí pé DSS, àwọn ni wọ́n gbé Bishop Adesina. DSS láti Fálọmọ Ìkòyí, ẹ̀yin lẹ wá jí Bishop Adesina. Ẹ̀yin ni kidnapper, ẹ̀yin gangan ni kidnapper tí ẹ wá gbé Bishop Adesina. Ẹ jẹ́ ká lọ sílùú Èkó kọ́kọ́kọ́ fún wa ní update. Mò ń padà bọ̀ lẹ́ẹ̀kan sí i. Tẹ bá jíyàn gbé, ẹ gbọ́dọ̀ fún ní right kó pe family ẹ̀ pé ọwọ́ yín ló wà. Kò ń ṣe pé kẹ wá tì mọ́lé. Nígbà táwa pariwo síta, tí àwọn media gbóhùn síta, lẹ wá mọ̀ pé gbọ́dọ̀ gbé wá lélẹ̀ ní. Àmọ́ kò ń ṣojú lásán, torí pé lára wa náà ni ẹ̀yin tẹ̀ ń wò mí báyìí.
Ìyẹn la ṣe sọ pé a lè trust gbogbo ara wa. Ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin ọ̀dàlẹ̀ lọ́tún lọ́sì, àtọkùnrin, àtọbìnrin, àtarúgbó, àtẹni tó ń ṣe government àti politician, ọ̀dàlẹ̀ ní gbogbo yín. Ẹ̀yin gangan lẹ̀ fẹ́ jẹ́ kó ọmọ Yorùbá tú nínú ìjì táwa nú ẹ̀. Ẹ jẹ́ lọ sílùú Èkó. Ṣẹ́sì ń gbọ́ mi, bàbá? Ẹ̀lú kábíyèsí, ìkan náà àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, àwọn tí a pè ta pè wọ́n ní emergency tó jẹ́ ìṣọ́ fún ọmọ Yorùbá, a dúpẹ́ fún wọn. Àwọn ni wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Láti àná náà tí a ti pè wọ́n, làwọn náà ti dìde pé gẹ́gẹ́ bí ìwọ̀nba tí agbára tọ́lọ̀ fún àwọn, wọn ò ní weapon o, àmọ́ wọ́n ní ọgbọ́n, wọ́n ní ìmọ̀. Àwọn ni wọ́n dìde tí wọ́n tètè lọ bá wa dúró ti ìyàwó Bishop Adesina. Àwọn náà ni wọ́n kọ́kọ́ máa fún wa ní update. Àwa pé ìyàwó Bishop, àwa ṣẹ̀ máa tẹ̀síwájú. Mo kí gbogbo èèyàn wa, ẹ fọkàn balẹ̀. Gbogbo ẹni tó bá wà nílé tó bá ń bẹ̀rù pé torí pé DSS wá gbé Bishop Adesina fún whatever it might be, ẹ fọkàn balẹ̀. Ẹ à sì fi legal gbà jáde náà, torí pé bishop kì í ṣe ọ̀daràn, kó pààyàn. And right wa ni gbogbo tó bá dẹ̀ máa mú ọ̀rọ̀ Nàìjíríà kó pín, ó ti di dandan pa máa sọ náà ni. Èyí tó bá yẹ ká ṣe òun lélẹ́yìí. Àwa ò sá lọ sẹ́niwẹ̀ẹ́. Tẹ́yìn kan bá ń lọ, passport tèmi sì lélẹ́yìí, confam, ó wà lọ́wọ́ mi, kò síbi kankan ń lọ. Bó bá àwọn British government náà kọ́ béèrè pé kí ló ṣe, màá ṣàlàyé fún wọn. Identity tèmi lélẹ́yìí. Tó bá jẹ́ pé torí ẹ̀ lẹ́ṣẹ̀ lọ bust Bishop Adesina, tẹ̀yìn ọ̀dàlẹ̀, ẹ̀yin ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá tí ẹ fẹ́ mú nọ́mbẹ̀ sílẹ̀, tí ẹ fẹ́ mú pàṣẹ sílẹ̀, a máa gbà jáde láṣẹ Èdùmàrè. Gbogbo tó bá gbà la máa fún. Tó bá cost anything, a máa gbà jáde. Ìyẹn ń bọ̀. Ẹ já lọ sí ìlú Èkó live and direct, kọ́kọ́kọ́ sọ kí ló ṣẹlẹ̀ lẹ́nìí láti àná kó tó di pé wá di èní. Ìyẹn ni kẹ́ kọ́kọ́ fún wa ní update ẹ̀. Nígbà tá a pè yín náà, ẹ dìde, ẹ̀yin ní láti sọ irú èèyàn tẹ́ jẹ́ fún wa, torí pé ìyẹn ṣe fún social media. Ẹ kò sọ kí ló ṣẹlẹ̀ láti àná tá a ti pè yín àti pé títí débi tí a fi gbọ́ ta fi gbọ́ lẹ́nu yín. Ẹ bá wa gbóhùn sókè.
Mo kí Koiki Media, mo lè kí pẹ̀lú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Ẹ pè wá lánàá, àdébẹ́ yín ní o. Ìgbà tẹ̀ pè wá lánàá, àdébẹ́ yín ní o. Àtàná náà la tẹ̀ ti report gbogbo vicinity ilẹ̀ pátápátá, a dẹ̀ ṣiṣẹ́ owó tó ẹ̀ka iṣẹ́ ọ̀rọ̀ pátápátá àti wọ́n wọn kiri gẹ́gẹ́ bí a
Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa dárúkọ ẹ tẹ́ ń wá kiri, torí èèyàn púpọ̀ ló ń sọnù Nàìjíríà. Ẹlòmíì ti sọnù táwọn ọmọ ibi tó wà tó. Ẹ bá wa dárúkọ ta ló sọnù, ta là ń wá.
Bishop Adesina ló sọ tá à ń wá. Bishop Adesina kan náà ló sọ tá à ń wá. Sọ adé ti dààmú ká láti lọ sí gbogbo tó yẹ ká wọ pátápátá àti àwọn ọlọ́pàá pátápátá tó àwọn tactics àti.
Ẹ bá wa gbọ́wọ́lé share button, kẹ bá wa ta wa tap, kẹ bá wa share program yìí. Eléyìí gangan lẹ́yìn kẹ bá wa share. Ẹ̀gbọ́n sókè, ẹ má bínú.
Nígbà tá a lè wo ibi tí ká wọ, at the end of the day, àwọn apẹ́ wọn káàkiri, at the end of the day, a padà rí positive response. Nígbà tá a wà lọ́dọ̀ ẹnu sábà láti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá kan.
Àgbọ́yé.
Ìyẹn ló wá ń fún wa ní information ní tó jẹ́ kó yọ ayé pé ní general tí wọ́n ṣe meeting ìdí pátápátá ló fún wa ní pé kò tá ní sùúrù, pé ó fún alákòóso láti pé ó tẹ̀lé ká bá wọn ná àkókò fún alákòóso tàbí wà bọ̀. But in the long run ṣá, wọ́n kó wa pé àwọn kan ti jáde. Ìgbà tá a máa dé ibẹ̀ báyìí, àwọn tó ṣe kọ́ kò sẹ́ni tó láǹfààní lè wọnú street yẹn. Gọ́ọ̀mẹ̀ntì ọ̀hún kò fẹ́ wọnú gate. Àwa aṣàwọlé sí wọn láàrin bàtà wọlé sí wọn, kí ló ṣe kí nǹkan kan? Wọ́n ní ọmọ Yorùbá kan ló tún bá a sọ̀rọ̀, ló lè sọ fún wa pé àwọn ní sùúrù, kí ló ṣẹlẹ̀? A nígbà kí ló lọ ní àwọn adarí ìgbà tó wọ́n ṣe identify àwọn DSS wọn, ó lè identify ìtọ́ ti wá Ìkòyí, Lagos State lọ ti wá ní Fálọmọ lọ́dọ̀ àwọn tí wá dé Bishop Adésínà bàjáwọ́ ọmọ rí wọn. So kò ní jù báyẹn lọ ṣá.
So ẹ ṣe gan ni, torí àfẹ́ kẹ́ sọ̀rọ̀ púpọ̀ náà, torí ẹ̀mí ni èmi á sọ tí a bá lè sọ ẹ̀. So interface sọ fún wa ni pé live and direct, ẹ fojú kan Bishop Adesina pẹ̀lú àwọn DSS. Ìyẹn la kọ́kọ́ fi confirm. So Bishop Adesina wà lọ́wọ́ àwọn DSS tó wá láti Fálọmọ, Ìkòyí nílùú Èkó. Ó dà, ẹ ṣe gan ni, interface gbọ́ lẹ́nu yín náà nìyẹn. Ẹ ṣe gan ni, mo dúpẹ́. Ẹ bá wa kọ́tẹ̀ látọ̀dọ̀ yín. Ẹ mo kí yín o, ẹ kúṣẹ́ o. Ẹ bá ṣe ń pè yín, à máa pẹ́ lòmíì, à máa sá. Mo ní ẹ fọkàn yín balẹ̀, kò ń ṣe tẹnusẹ́. Mo ní èmi máa dúró ti gbogbo ọmọ Yorùbá tájọ́ ń ṣe Yorùbá Nation up to the time a fi gba country yẹn. Èmi ni last man standing gbogbo yín. Èmi Ọláyọmí Kóìkì, èmi gangan ni last man standing. No retreat, no surrender. Mo ní no retreat, no surrender ni. Tó bá mú ẹ, fọkàn ẹ balẹ̀, a máa gbẹ jáde, torí pé federal government gan bá terrorist ṣe meeting.
Intanet gbé dání kò tí ì mú ìjà dání, ọ̀rọ̀ la fẹ́ sọ. So gbogbo yín kẹ́ fọkàn yín balẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ máa sá káàkiri, ẹ ní láti yọra yín kúrò nínú group. Ẹnu ẹ̀ lájọ wà, àdèmádélẹ̀ lérí láṣẹ àwọn tó láyé tó lọ́run. Kò sí ìbẹ̀rù fọmọ Yorùbá, kò sí ìbẹ̀rù fọmọ Oòduà. Ọmọ ọkọlẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ máa bẹ̀rù níbi tí ọ̀rọ̀ dé báyìí. Mo wà lórí live ni wàhálà, mo wà lórí live, mo wà lórí live, mo wà lórí live, mo wà lórí live lọ́wọ́. Sọ̀rọ̀ later, a sọ̀rọ̀ later. Alright. Gbogbo yẹn lọ fọkàn yín balẹ̀, ẹ nídìí láti máa sá káàkiri. Ẹ jẹ́ ká wọ́n kọ́kọ́ lọ gbọ́ látẹnu ìyàwó bishop. Wọ́n náà wọ́n dúpẹ́ pé at least ọkọ wọn ò sọnù, Fúlàní ò dẹ̀ jí gbé. Ìyẹn tó ọpẹ́ ní ọpẹ́ ló ń jẹ rẹ, ọpẹ́ ló ń jẹ rẹ, èè ń jàmàlà, èè ń jẹ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ, ọpẹ́ o, ọpẹ́ ló ń jẹ. Ẹ bá mi gbé orin yẹn, torí ẹni tí Fúlàní jí gbé ó yàtọ̀ sẹ́ni tó wà lọ́wọ́ DSS. Ẹni tí DSS dẹ̀ gbé, ó gbọ́dọ̀ ní ìta máa ṣe tá a máa fi gbára wa jáde, torí ta sì ń gbé dání kò tí kọjá àfaradà, kò tí ṣe kí ni, kò tí kọjá àfaradà. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn. Ẹ̀rí wà pé DSS ló mú wọn bọ̀. Kí ló dé tó take 72 hours tí a wá ń sọ pé èèyàn sọnù? A dẹ̀ sọ pé a nílùú. How can that be a country? How can you be in a country where you are kidnapped within Lagos State and you are not allowed access to your family for 72 hours? How? What kind of country is that? Even we know that terrorists is communicating with the federal government. We saw it. So the question is, how can you kidnap a man for whatever the offense that still relates to Yoruba nation, and then you took him away for 72 hours since Monday? No, I don't need it. Just put it there. Thank you. Ọmọ Oòduà. It's good to be back home with my family, but they understand the kind of the nature of the job I do, because I am doing it not for them alone, for millions of our people. How can somebody be picked up since Monday at about whatever time between 4 o'clock, and we can only know after 5 p.m. today that it was the DSS, and he was not given access to make a call? Can you, even if you are an hardened criminal in Europe, would you not be allowed a lawyer to make a phone call to your family? And you are telling me that Nigeria is a country. How can that be a country where you are not allowed, even after you were arrested for whatever offense? Can you be arrested in UK and not be given access to your family to speak to in 72 hours? Because I know some of you will come out and come and defend Nigeria. You will want to defend rubbish. Even if you are against Yoruba nation, self-determination, can you be arrested in Japan, in Australia, in New Zealand for 72 hours? Even hardened criminal, we see it on the news all the time, they will still be given access to that phone call. It can never happen in the UK that I have lived for 28 years. So don't come and start talking nonsense. Ẹ má tí kọ́kọ́ wá sọ yẹn. Pé ṣe bẹ́ẹ̀ tẹ́ ń ṣe Yorùbá nation, Ọlọ́run mú yín. Ọlọ́run ò tí ì mú wa. Ọ̀rọ̀ Nàìjíríà fẹ́ pín náà ni. So ẹ má tí lo Ọlọ́run mú wa. Bẹ́ẹ̀ni, Nigeria is a crime scene. We will come back one at a time. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ what happened as the wife returned back home after the information reached her when they were still searching for a missing person. He's no longer a missing person, he's now a kidnapped person by the DSS, and we will be taking every legal matter. And that has already started. Chief Sunday Igboho is working, Emola is working, Emeritus Banji Akintoye, they are all working. So ẹ̀yin tí ẹ fẹ́ máa sá káàkiri, ẹ ní láti sá lọ. Like I said, we should be all prepared at some point in the lifetime of this Yoruba nation that you can be arrested, you can be picked up, you can. But the most important thing is, a ní wàràwàtì, a dẹ̀ ní sọnù. Àfẹni tó bá kú kú pé ó sùn kò jí, ìyẹn kan dẹ̀ ní kúnú wa. Gbogbo wa la jọ máa délẹ̀ lérí yẹn. Kò sẹ́nì kankan tó ní bá wa délẹ̀ lérí. Gbogbo wa la jọ máa débẹ̀, àtẹni tó fẹ́ Yorùbá nation, àtẹni tó fẹ́ Yorùbá nation. Mo ní láti tún gbé call yìí because it's coming from our team tó ń fún wa ní update nílé. Hello.
Hello, hello, network o, that's the problem. Ẹ̀hẹ́, mo ń gbọ́, mo ṣì wà live, mo ṣì wà live, mo ṣì wà live, yeah. Ọ̀dà, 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 ọ̀dà. So bá ṣe ń sọ lọ, ẹ̀yin tí ẹ sì fẹ́ máa sá káàkiri, ẹ ní láti sá lọ anywhere. There is no need to be scared because intaṣìgbédání is not terrorism. Intagbédání kò tí ì rú òfin. Even if the government does not support it, even if the government is against it, it is still our inalienable right, and we will make use of that right in the manner according to the law, because I tí gbé weapon jáde. We have not used weapon to fight the federal government, and we know those that are using weapon tó ń fi weapon bá federal government jà. Everybody knows that. Let's listen to how they invaded the house. Ẹ jẹ́ ká gbọ́.
Bá mi pa àwọn bọ̀dá yẹn pé ká mú wọn wọlé. Koiki, ọmọ yẹn da gbogbo ilé mi rú o. Wọ́n da gbogbo ilé mi rú, wọ́n scatter ilé mi. Àwọn DSS ní o. Àwọn DSS ní o. Wọ́n da gbogbo ilé mi rú. Wọ́n da gbogbo ilé mi rú o. Wọ́n da gbogbo ilé mi rú. Everywhere lọ scatter.
Now, so confirmation that DSS láti Fálọmọ láàrin wọn máa lọ́mọ Yorùbá ń bẹ́, àbí ọmọ Yorùbá tó ń support federal government, tó bá wá parí 30 years of service, á wá máa sunkún pé wọ́n san pension fóun. Àbọ̀ abálọ̀rọ̀ tẹ̀yìn. A mọ̀ pé Fúlàní ń bẹ láàrin yín àti DSS, but gbogbo ọmọ Yorùbá tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ní under federal government, tó bá sì wà against ìtagbé dání, torí pé látara pé kí life yẹn lè better, torí gbogbo yín náà ni wọ́n ní sọ pension fún tẹ́ bá ṣe tán. Ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ ìyàwó Bishop Adesina, nítorí pé gẹ́gẹ́ bí ìyàwó, ó jáde, ó sáré, ó ṣe tí ó lè ṣe gẹ́gẹ́ bí ìyàwó. Èmi ni the first person tó kọ́kọ́ pè, torí pé nígbà tó ṣẹlẹ̀ tí ọkọ wọn wálé, wọ́n pè mí. Mo dẹ̀ dúpẹ́ pé èmi náà jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ọkọ àfi wọ́n sílẹ̀. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ máa sọ̀rọ̀ nísìnyí, ẹ ṣe sùúrù fún 1 minute. Wọ́n pè wá, a dẹ̀ dúpẹ́ pé nígbà tó pè mí, àṣà lọ. Mo dúró ti ìyàwó Bishop Adesina, bẹ́ẹ̀ náà ni ṣe máa dúró ti gbogbo ọmọ Yorùbá. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, irúmọlẹ̀ tó ń jẹ tọ́yìntọ́yìn, ó dúró tán. A dúpẹ́ fún ẹ. Kò nítorí pé Bishop Adesina ni ó dúró, ó wà concern, gbogbo ohun tó yẹ kó ṣe, ó sáré ẹ̀, ó tútù pè mí pé gbogbo lọ́ọ̀yà, gbogbo ẹ̀ la máa gbé dìde. So ìyàwó Bishop wà pẹ̀lú wa. Ẹ kọ́kọ́ ṣàlàyé kí ló ṣẹlẹ̀, because from a missing person, àti wá rí i pé kò ń ṣe missing, kidnap ni, ó dẹ̀ wà lọ́wọ́ federal government. Ẹ sọ fáwọn tó ń sọ̀rọ̀ ní background, ẹ kọ́ bá wa mute díẹ̀, ẹ jọ. Ẹ náà tó ń sọ̀rọ̀ ní background yẹn, kọ́ fún wa ní time ká fi bá yín sọ̀rọ̀. Ó wà very very important, torí ta fi tá à ń pass nísìn, ó wà very very important. Ẹ ṣé gan ni. Now, ẹ kọ́kọ́ sọ bí ó ṣe ṣẹlẹ̀, but ẹ kò sọ ìwọ̀nba tí mo fẹ́ kẹ́ gbọ́ síta ẹ̀hẹ́, torí pé mo mọ̀ pé tó ní làákàyè ní kò ṣe pé à ń hide kankan for now, but gẹ́gẹ́ bí Yorùbá, wọ́n ní gbogbo ọ̀rọ̀ kan la máa sọ síta. So èyí tó important ni pé ọkọ yín ò wálé, kí ló wá ṣẹlẹ̀ láti pé ọkọ yín ò wálé tí a fi wá sọ di missing person, àti pé báwo lẹ ṣe wá mọ̀ pé àwọn èèyàn wà nínú ilé yín? Àwọn orú èèyàn wo ni? Ṣáwọn àlejò tẹ́ ń retí tẹ́lẹ̀ ni? Ṣàlejò ló wá dánú ilé yín rú ni? Ìbẹ̀lẹ̀ máa wá bá mi gbé ọ̀rọ̀ yẹn dé. Ẹ bá wa gbé láti Monday. Ẹ ṣé, ẹ ṣé gan ya wa.
Yes, sir. Ẹ ṣé sir. Kí n bẹ̀rẹ̀?
Ẹ go ahead.
Alright, ẹ ká sọ ẹ kúrò lẹ gbogbo ilé o. Orúkọ mi ni Ọmọwùmí Adéyẹmọ, mi ní ìyàwó Bishop Adéyẹmọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé, mo dúpẹ́ lọ́wọ́ Kóìkì, mo dúpẹ́ lọ́wọ́ bàbá Ìgbòho. Wọn ò fi mí sílẹ̀, wọn ò dá mi já. Ọjọ́ Monday, àárọ̀ ọjọ́ Monday bíi aago 9 lọ́kọ mi dágbére fún mi pé àwọn lọ sí Dáre láti lọ àdúgbò kan ládùúgbò wa gbà láti lọ print iṣẹ́ wọn tó ṣàǹṣe towards Yorùbá Nation. So àti Monday yẹn, ó yẹ kán tẹ́ ẹ kán padà sílé. Ìgbà tó wá di, wọ́n ṣáà pè wọ́n láti àwọn aago 4, láti máa dago 7, mo wà worried. Mo ṣáà pè wọ́n, mo gbọ́ ọ̀nà pè wọ́n, mo gbọ́. Nígbà tí mi ò rí wọn tó máa fi di aago 10, mo bọ́ sí títì, mo wá wọn kiri, mi ò rí wọn.
Lè bọ́ sọ sí ọjà náà ọjọ́ kejì ẹ̀ tó ilé yẹn náà mo ti pé Kóìkì. Àti ìgbà yẹn, alẹ́ yẹn tí mo ti pé Kóìkì, wọ́n ti ń sùn gan, wọ́n dá mi lóhùn, wọ́n dá mi dá, wọ́n gbà àwọn èèyàn dìde, wọ́n náwó èèyàn ni wọ́n dúró tì mí nídùú ọmọlúwàbí. Every second wọ́n béèrè pé báwo ni update, báwo ni. So wọ́n dúró tì mí gan dé gbogbo tó yẹ ká rìn sí láàrin sí. So èmi yìí.
Kẹtẹ lọ sẹ́ni, mo fẹ́ káwọn èèyàn mọ̀ pa ti gbégbèsè. Ẹ má ti lọ sẹ́ni ẹjọ́. Nígbà tó dijọ́ kejì, ẹ mo a ní kẹrin ìrìn àjò lọ sọ́dọ̀ ọlọ́pàá. Ẹ sọ kí ló ṣẹlẹ̀ lọ́dọ̀ ọlọ́pàá, torí àwọn èèyàn gbọ́dọ̀ mọ tó ṣẹlẹ̀ lọ́dọ̀ ọlọ́pàá, torí ọlọ́pàá Nàìjíríà, ẹlòmíì tó bá mọ tó ń ṣẹlẹ̀. Ẹ bá mi sọ àárín yẹn.
Ọ̀rọ̀ ọlọ́pàá, tó bá sọ pé tó bá ti ṣàdúrà fihàn pé ẹ ní orúkọ ọlọ́pàá, kéèyàn máa ṣe àmì ní mẹ́sàn-án mẹ́wàá ní ṣẹ̀wọ̀n rádaràda ni tọ́lọ́pàá ń sọ fẹ́mi pé.
Bó ṣe ṣàlàyé fún yín ní kẹ́ sọ. Ẹjọ́, ẹ má yí kankan padà o. Bí ọlọ́pàá ẹ dẹ̀ sọ yìí ta fún ọlọ́pàá, ìjọ ọlọ́pàá gbowó ẹ̀hẹ́n, kí lọ ọlọ́pàá sọ fún yín? Mo fẹ́ ká sàárín yẹn káwọn èèyàn wá gbọ́ dáadáa.
Owó entry pé mo fẹ́ lè complain, ₦5,000. Nígbà tó yẹ mi ni mo ṣe wá ń sọ̀rọ̀ sí wọn ní pé jẹ́ ká ṣe tracking tá a fẹ́ ṣe, ₦70,000.
Wọ́n náà gba ₦70,000 àwọn ọlọ́pàá Nàìjíríà láti bá wa track fóònù Bishop Adesina níjọ́ Tuesday láàárọ̀ lélẹ́yìí o. Ẹgbọ́n sókè.
Wọ́n kọ̀ get àwọn nọ́mbà kọ̀bà tó get, wọ́n kọ̀ fún mi ní èmi ní kí n máa lọ ṣe investigation bẹ́ẹ̀ fúnra.
Wọ́n nígbà tó bẹ̀ di nọ́mbà gan sẹ̀, wọ́n náà kọ̀ dálé wọn lọ́wọ́ ni pé ibi tó bá wọn ẹni kó wá ọkọ̀ ẹ lọ sí. Ó yẹ gbóhùn sókè.
Mo ní iṣẹ́ ní tẹ̀lé mi ni wọ́n yára òun ṣẹ̀dá ti parí ojú ṣẹ̀ṣẹ̀ ṣe sí àwọn dé nìyẹn o. Èmi ni mo bí ṣe fẹ́ wo pé nǹkan táwọn tí mo sọ fún.
Ẹ bá mi ní sùúrù, torí bẹ́ẹ̀ àfà bá ń sọ̀rọ̀, àwọn ọmọ jánọ́sì á máa fẹ́hùn sí i. Wọ́n ní nígbà tí àwọn fún ọlọ́pàá ní owó tán, 5,000 entry, ₦70,000 fún owó tracking. Nígbà tó ọlọ́pàá dẹ̀ máa fún àwọn ní information, wọ́n ní àwọn ní káwọn lọ wá báwọn ṣe máa resolve information nìyẹn láàárín àwọn àtàwọn táwọn jọ ń wá èèyàn. Kí ẹ sọ fún wọn pé èèyàn lẹ́ ń wá ni tó kì í ṣe animal.
Wọ́n mọ̀ pé èèyàn ni mo wà. Mo tún wá sọ fún pé wọ́n jọ àwọn nọ́mbà tó ń rí yìí tó ti bá mi máa invite wọn náà, àwọn náà kárí ẹ̀dá bí a máa rí èyí tí ó mọ̀ nípa ìrìn àjò ẹ̀. Nígbà tó tún yá, wọ́n ti ní káwọn tó tẹ̀ tó lè máa pè 5,000 míì. Mo tún sọ yẹn, èmi ni nǹkan ń ṣe, èmi ni mo kàn ń ṣe. Mo ṣàtúnṣe ₦5,000 yẹn. Nígbà tó yá, wọn ò dìde lórí tó wà orí call ni a ní ìdí ní station. Lọ́pọ̀ àwọn méjì, wọ́n tọ́pọ̀ àwọn méjì táwọn ẹ̀yẹ náà ti sọ ọ̀rọ̀ tẹnu wọn pé àwọn ò ní kọ́lọ́fín, wọn ní kọ́ máa lọ. Àmọ́ ń gbọ́ má dààmú ara ẹ̀ ń bẹ̀, ọkọ ẹ wà lábẹ́ obìnrin tó ń dógò lọ́wọ́.
Ṣe ń gbọ́? Ẹ ní sùúrù síbẹ̀, ẹ má bínú fún eléyìí ń sọ̀rọ̀ àlùfànṣá o. Wọ́n ní ọkọ àwọn, wọ́n ní àwọn ọlọ́pàá ló sọ, ọlọ́pàá ló sọ ní police station pọ́pọ́ ẹ wà ní abẹ́ obìnrin tó ń dóbò lọ́wọ́. Ọlọ́pàá ló sọ yẹn o.
Ọkọ ẹ ń dógò lọ́wọ́, ìwọ wà bíbá oṣù pẹ̀lẹ́yà, wọ́n wà bí oṣù pẹ̀lẹ́yà, ọkọ ẹ ń gbádùn ara ẹ̀ lọ́wọ́, ń dógò lọ́wọ́.
So ṣé ọkọ wọn wá ń dóbò lọ́wọ́ nísìn, àbó wà lágọ̀ọ́ ọlọ́pàá ti DSS tó dì í mú? Ẹgbóhùn sókè, à ń gbọ́ yín o.
Nǹkan tó sọ fún mi nìyẹn. Nígbà tí mo ṣàṣe gbogbo ẹ̀tọ́ tí wọ́n pa àwọn méjì tó máa pè, mo wá ní kí ló tún kù báyìí o, pé ṣé ká padà wá lọ́la ni? Ìyẹn máa dá mi lóhùn. Ẹ ọ̀la bí ẹni sí àrà lọ́la, bóyá ọ̀túnla, bó ṣe sọ fún gbẹ́lẹ́ nìyẹn, bóyá ọ̀túnla o lè wá níbi irú ìrọ̀lẹ́ báyìí. Ó dẹ̀ ń dá mi lójú wípé èèyàn máa ní mo wà kó máa ń ṣe ẹ̀rùn.
Ok, ó dà. Ìyẹn ní àná. So ilẹ̀ ṣú mọ́ wa lánàá, òjò pọ̀, ẹ̀ ráyè parí àwọn iṣẹ́ yẹn.